Ṣe wòrà rẹ bí ọba, kẹrù mọ́ ra ẹlẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba. Ìgbéraga ní ìgbéni ṣọlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi. Ipò tí ó bá wà, Ọlọ́run ló fẹ́. Ìgbà gbá ní bá ò bá mi.
Ṣé o tẹ̀ gbọ́ pọ́n ti pa Tupac?
Ìyẹn ṣọ́rẹ́ òun ló pa rẹ̀ kò sì yẹ kó dá iṣẹ́ yẹn gbà fún rẹ̀.
You're right, but I will revenge and I will win there.
My help?
And cut. Thank you guys. Scene 4, right?
Yes, sir.
So I'm going to change the continue to.
Let me have the script.
PM, let me see you. PM, ṣé Junior Jacob ti dé because àwọn èèyàn kan jókòó kalẹ̀.
Ṣàǹpé lady tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣàǹpé lórí burúkú ni lady yìí. Ṣàǹpé lórí burúkú ni lady yìí ṣá. Ṣàǹpé akẹ́yìnjẹ ni tí ó mọ̀ pé ìdí rẹ̀ dìyẹ. Ṣé ó gbàdúrà kó poko láàárọ̀ kó bàjẹ́ lọ́sàn-án ni? Mo ti ń pe lady yìí látẹ̀ nǹkan kò gbé kọ̀. Ìgbà tó mọ̀ pé òun ò ní ṣẹ̀ṣẹ̀ kò ní gbowó lọ́wọ́ wa, kò ní sọ fún wa pé òun bọ̀ náà. Ah!
By this time. Okay. Hello, Janet. How are you? I'm fine. And you? Ọlámilékan Àyìnlá lórúkọ mi.
Ẹ mú wọn pẹ́ yín ni.
Sure, okay. Yeah, ibo ló ti dé? No, mo mọ̀ pé ibo ló ti dé láti ibi tó ti ń bọ̀ wá sí orí set tó ń bọ̀.
I'm sorry. I'm sorry I can't make it.
Ṣé o ń ṣeré ni?
Ẹ ní kí PM send details sí mi.
Can send account details. But ṣé o mọ̀? Wow. Okay, mi máa tẹ́jọ́ sọ for we. No problem. All right.
Kí ló sọ pé àjọ sọ?
PM, ó ní òun ti message ẹ pé kó o send.
Ìgbà wo ló message mi?
Ó dẹ.
Ìgbà wo ló message mi tó lóun message mi? Ṣó message mi ni? Ah! Kí ló táwọn pípò ń ṣe báyìí náà?
Ṣé Janet Ní mí ni?
Ah!
Kí ló ṣe ẹ́? Ẹ ní sùúrù náà.
Kí ni mo fẹ́ sọ fún producer mi? Kí ni mo fẹ́ sọ fún producer?
Mo lè àdírẹ́sì ní kẹ́ lò yàn bọ̀ mí ní kẹ́
Kí ni mo gbọ́ yẹn? Kí ẹjọ́ ṣùgbọ́n yóò tó báyìí nígbà kí ni mo gbọ́ yẹn? Kí lẹ sọ sí?
pé.
Jọ̀ọ́ má bínú. Iṣẹ́ location tó yẹ kó lọ kọ́ ló ṣe sọ fún wọn sìn pé o ò lè make it. Ṣé o feel pé bí o ṣe lè lọ yìí ó ti disrupt location wọn?
Yeah, because èmi nìkan ni actress tó wà ní ayé. Tó mi bá lọ, ẹlòmíì á lọ. Wo, mi lè máa lọ sí àwọn production tí ò make sense. Mi ní time. Idiot yìí dà. Jọládé. Jọládé.
Ma.
Tó fẹ́ kí n bò ẹ́ mọ́ bẹ́ẹ̀ yẹn, so mo gbọ́dọ̀ máa fẹ̀ fún kó tó dá mi lóhùn. Iṣẹ́ olówà ní iwájú wa?
Mi ò mọṣẹ́ ta ní mà, ẹ̀yin lẹ kọ sílẹ̀ sínú diary.
Mo ti gbàgbé pé orí ò pé ó mú gàn ní ẹ ò mọ̀wé, òkùnkùn lè kàn kọ̀kọ́ sílẹ̀. Wọ́n rán ẹ lọ school, F9 ló gbé jáde, òpònú. Iṣẹ́ òkìkí, àpò òun là ní. Wọ́n ní lọ wọnú diary fún mi. Kó bóyá mo sure, bóyá correct. But kó tó lọ, lọ tó box mi fún mi. Tó bá dẹ̀ ti wùn ẹ́, òṣì ni kò tó síbẹ̀. Bá ṣe tán, kó lọ sínú mọ́tò kó lọ mú diary wá fún mi. Òpònú.
Box next iṣẹ́ ta fẹ́ ṣe.
Ìtàfẹ́ ṣe lánàá, ṣèbórí ẹ̀ ò pé ó gọ̀. Tó bá dẹ̀ ti lọ sínú mọ́tò, iṣẹ́ ni kò já rù mọ́tò mi. Ọmọ ẹ̀pá àwọn fámìlì ẹ̀wọ̀n ọ̀rà kan rí, wọn ò ní kan rí, ọmọ ọ̀rọ̀ kíran. Ó béèrè lọ́wọ́ pé bọ́ọ̀sì èèwọ̀. Ankẹrẹ wọ̀ gan idiot. O lè jí o, jẹ́ kó mi jí o, mo mọ̀ pé mo kọ́wọ́ síbẹ̀ yẹn ò jẹ́ kó dín. O lè.
Àǹtí, lọ́rọ̀ kan ṣá, ẹ lọ location.
Ẹ No, wọ́n jẹ́ kó máa fi mí promote àwọn upcoming producers, àwọn ọmọ òṣì yẹn tó pé wọn mọ ọwọ́ ti èèyàn. Àwọn ọ̀rọ̀ kan lè máa lò mí síṣẹ́ wọn ní àwọn. Jẹ́ni Jacob jókòó síwájú ẹ̀ náà, kí ló ń ṣe?
Ìwọ ló lọ sọ́yọ́, ìwọ ló tọ̀yọ́ bọ̀. So anything tó bá wù wọ́n ni kò ṣe, kò sí nǹkan tó kàn mí. Ṣáà ṣe kíá ká gbéra máa lọ sí party time.
Èmi ti ready o, tí má ti wọnú mọ́tò idiot yẹn máa wọ bàtà mọ́tò.
Ah!
Ìfẹ́ mi, ayé mi,
Ẹni bí ọkọ mi, ó dẹ̀ jọ láti mi lọ, gbogbo nǹkan tó bá fẹ́ ni màá ṣe fún ọ. I promise you. I cross my heart.
Wow, this is fantastic. I am so proud of you.
Thank you. You love it, right?
I love it. You are the best. Nice one, nice one, nice one.
Thank you, baby girl. Ṣé gan. Kí ni ká jẹ?
Oúnjẹ, anything.
Ṣùgbọ́n rice.
Okay, that's fine.
Jọládé! Jọlá! Ọmọ pẹlẹbẹ o. Jọládé!
Madam, èmi ò jẹ, calm down.
Okay, tó bá ti sọ bẹ́ẹ̀.
Ara yín ti máa ń gbóná jù, kí ló dé?
Jọlá!
Hey, hey, take it cool. Ah, kí ló ṣẹlẹ̀?
Sọ mi dáadáa o. Ọmọ ẹ ló fẹ́ pa mí.
Ìwọ ló fẹ́ pa rẹ̀. Take it easy, man. Ah.
Má ṣe wọra rẹ bí ọba. Kẹrù mọ́ lẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba.
Sound, are you okay?
Scene 7, medium shot, take one, and then.
Action.
Mo fẹ́ kó fún mi ní àyè nínú ọkàn.
Cut. Tony, mo fẹ́ fi ẹ́ ṣèkejì ara mi. Ha!
I'm sorry, ma.
Scene 7, medium shot, take two, and then.
Action.
Má ṣe wọra rẹ bí ọba, kẹrù mọ́ ra ẹlẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba. Ìgbéraga ní ìgbé ní
Cut. Tony, o kàn ń sọ̀rọ̀ ni, you just talking, oh, act fún mi, mi ò understand. Ó yẹ kó, you don't get, ṣe dáadáa.
Jọládé.
Eh?
Jọládé.
Ah ah. Oh, act fún mi rárá, mi dẹ̀ like ẹ̀.
Kí wàá dẹ̀ ṣe dáadáa. Act now, be flexible.
Excuse me. Huh? I'm the director of this set. Ẹ̀yin méjì cast mi ní anybody ò gbọ́dọ̀ correct ara wọn. Ẹ jọ̀ọ́, ṣe lè drop kí ni ọwọ́ yín fún un.
Ẹ má bínú mọ́.
Okay.
Wàá dẹ̀ gbà lọ́wọ́ mi.
Ma, should I sleep again?
Excuse me, this guy is not getting it. Eh? You're not getting it. Only late. Maybe we should just call it a day or we start tomorrow. I'm tired.
Ẹ wò Sakẹ́ni, mo sọ fún yín, èyí nìkan ni mo ní. Tó bá ti di 7:30 mo máa lọ, mo ráyè gbogbo òṣùgbà tẹ́ mọ̀ pé kò wá àti pé tẹ́ ṣe mo wá sórí bíbà, tẹ́ máa wà àwọn àti ọ̀wà sí bíbà, èwo lọ ṣì kàn. Ah, gbogbo ọdún téèyàn ti build jẹnẹ Jacob, ó wá fẹ́ bàjẹ́ pẹ̀lú àti ṣé dandan ni kò àti. Òwe má bẹ́ẹ̀ mi járe. Ah, ah. Tó ti kọ̀ṣẹ́ tán, ọmọ tó ti gbọ̀nà lẹ́nu wọn tó fẹ́ máa sọ.
Okay. I'm along for 30 minutes break.
Jọládé tẹ̀lé mi lẹ́yìn.
And you, make sure you get
Inú ẹyẹlẹ bá kọ́ gbọ́ kẹ́ tó sọ kò pẹ́. Ẹni ó gbọ́ tẹnu ẹ̀ka alẹ́ yẹn pàtó. Ohun ojú rí ẹnu má lè sọ o.
Àǹtí, wọ́n ti fún mi lówó oúnjẹ yín o.
Ìyẹn ló wà bẹ́ẹ̀.
2,000 ni mà.
2,000. 2,000 ní Sakẹ́ni fún ẹ. Bọ̀bọ́ ní Sakẹ́ni ṣe máa ṣe báyìí náà. Wọ́n ṣe máa ń fìyàn pa lójú àwọn producer kékeré yìí náà. Kí ló ṣẹlẹ̀? 4,000 lówó oúnjẹ mi. 2,000 ni mo gbà last year. Last time tí mo gba 2,000 last year ni. Ewu ló ṣì kàn. Ah ah, máa wojú bọ̀dà Sakẹ́ni o. Ó dẹ̀ sílẹ̀kùn dẹ̀ ń wò mí.
Tani?
PM.
Wọ́n wọlé.
Báwo ni àbúrò? Báwo ni Janet?
Ẹ pẹ̀lẹ́ ká sùn.
Ẹ ǹlẹ́.
Wọ́n mo wá rí.
Ló ṣẹlẹ̀?
Jọ, mo fẹ́ kó bá mi assist bọ̀bọ̀ tó nìyẹn so that a lè jẹ́ kí sí yẹn kó wà òkè. Wọ́n ti ní ìmọ̀ tó ṣe bó ṣe rí ẹ, ó ń gbọ̀n, kò ṣiṣẹ́ yẹn, kò ṣe sí yẹn dáadáa. So jọ bá mi bí kó bá mi calm down díẹ̀, kó bá mi ṣe so that a lè wà òkè.
Kí n help ẹ. Sakẹ́ni, ẹ máa ń fọ̀ hand mi. Kí n help ẹ. Kí n help ẹ. Nígbà tẹ́yìn mọ̀ pé kò tí kọ́ṣẹ́ tán, lè jẹ́ kó wá act. Mi like burú nǹkan báyìí náà. Báwo lè ṣe báyìí náà? Act ni mo act, mi wá ṣe rehearsal bí báyìí náà. Sakẹ́ni, ah, mi like ẹ, mi like ẹ. Ah.
Nǹkan tí a rò ní pé kẹsẹ̀ bá wá free mọ́ díẹ̀
So ló máa lè ṣe to our own expectation.
Ẹ ṣe bí nǹkan tá à ń ṣá láti bá ṣe náà nìyẹn tí director yín tó ń kígbe bí ọkọ̀ agbègbè.
Ẹ má bínú. Ẹ mọ̀ pé tí ẹ bá jọ ṣe dáadáa tó fine, lọ́jọ́ máa rí ẹ̀yin méjèèjì náà ẹ̀ náà ni.
Rí tani àti tani?
Ẹ̀yin àti
Ẹ dá padà àǹtí. Níbo lẹ ti rí wọn? Ta ni wọ́n? Níbo lọ ti wá?
No, ó ní producer.
Ẹ̀hẹ́n, kí ló wá kàn mí? Àwọn producer tó yẹ pọ́n ẹ̀ṣẹ̀ dé, àwọn 4 days producer. Tó bá ti rí ọ̀nà tó bá ti kó fún wa, wọn máa sọ̀rọ̀ ẹni àná. Àwọn onímọ̀dé tó bá rí mi ṣo lè bá mi sọ̀rọ̀ ni? Ó lè bá mi sọ̀rọ̀ náà, tó bá pè mí máa já ẹ̀ dànù ni. Àìmọye script ń lé Mr. Kenny lélẹ̀ wọ́n mọ̀. Táwọn yóò bá ti rí mi, àwọn èèyàn bí Abẹ́ Lanre, Àfíìsì ẹni ọlá. Wọn ò lè máa pè mí náà. Why then ṣe báyìí Sir Kenny mi láìkẹ́ mi láìkẹ́. Ẹ̀jẹ̀ wá jẹ́ kí ọmọ yẹn wá máa sọ̀rọ̀ sí mi anyhow.
Má bínú.
Ah, jọ, ah, Sir Kenny, ah.
Jọ̀ọ́. Bí a kọ̀ọ̀kan bí a kàn fún nǹkan tí director sọ pé kọ́kọ́ fún ní few minutes tẹ́ kàn fi bá rehearse díẹ̀ so wá kàn fi á lè fi pick up, please.
A lè fi pick up, a lè fi pick up. Òun mọ̀ ni kò lọ sọ́dọ̀ títí jẹ́jẹ́, mi ò fọ́ṣì o, mi ò fọ́ṣì o. Ẹ kíyàn máa bínú sódì.
Ṣe ṣùgbọ́n.
Congrats lórí award tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbàjáre.
Thank you, my dear. Thank you so much. Ṣé o sì ká máa retí ẹ̀ ń ta?
Ẹ máa lọ, bá ti ready kẹ́ pè wá.
Ṣé ẹ ti ready gan, ẹ ti ready.
Ẹ má bínú o.
Bẹ́ẹ̀ ni lẹ́bẹ̀ẹ́ yà, ẹ ṣí ẹ pẹ̀lẹ́. Ìgbà tí wọ́n dẹ̀ wá ń wò tó dẹnu lẹ̀ tó ń wo ṣo fẹ́ dá sí ni tó aṣọ fún mi kí n tó fún ẹ ní fọtí olóyìí. Gẹ́gẹ́ kí fún ọwájú mi já. Alábòsí. Ó dẹnu lẹ̀ ó ń wò àwọn idiots. Ah, Sir Kenny, ah.
Okay, it's a problem.
Ìwọ má tọ̀ aṣọ yẹn dáadáa kí n mú ẹ bẹ́ẹ̀ yẹn. Má tó dáadáa kí bọ́ọ̀sì ẹ má lè dé.
Àwọn báàgì yìí náà, a sọ pé a fẹ́ máa fi sínú báàgì aṣọ.
Ìwọ ló ní báàgì, ìwọ ló máa sọ fún mi nǹkan tí màá ṣe. Ìwọ ló máa sọ fún mi nǹkan tí màá ṣe àbí? Ó dà kó rí o pé máa fọ́ etí ẹ̀, máa fọ́ etí ẹ̀.
Iṣẹ́ tẹ̀gbọ́n yẹn ṣe lẹ́ǹkan yẹn, àwa lè ṣe bọ́n wọn afojú underrate àwa upcoming. Kí ló dé tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Gbogbo nǹkan tó ṣe ń bibẹ̀ yẹn, èmi mo lè dìde kí n ṣe. Èmi tó yẹ pé kó tó di pé location bẹ̀rẹ̀ báyìí, mo ti ń ka script tí mo ah.
Kí ni? Ta ló fẹ́ bá act?
Eh?
Janet.
Janet.
JJ.
Ṣó gbóná tó yẹn?
Ha! Wàá máa gbọ̀n níbi táyà Toyota tó bá wà lọ́dọ̀ ẹ̀. Ó ń gbá lórí ẹ̀ gan. Èmi gan mo ti ka script yẹn bàjẹ́. Àmọ́ kí la fẹ́ ṣe? Kò sẹ́ni tí ta lè ṣe náà. Janet.
Má ṣe wọra rẹ bí ọba, kẹrù mọ́ ra ẹlẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba. Ìgbéraga ní ìgbéni ṣọlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi.
Scene 7, master shot take one and
Ipò tí ó bá wà, Ọlọ́run ló fẹ́.
Action.
Ìgbà gbá ní bá ò bá lò bó ti tọ́. Kọ́ mi bí a ṣe ń hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láàyè. Just make my way right, Ọlọ́run mi.
Cut.
Àròpin ọmọ ẹ̀dẹ́ nìyẹn, àṣepé ní tọlọ́run mi.
Nice one. You did a great job.
Ìyá tó jọmọ fógún ọdún, bí ó bá pọmọ yóò sìn lẹ́yìn
Ṣé ìwà pé déètì ẹ̀?
Yeah, ó wà okay.
ọmọ ni ọ.
Kò Sir Kenny, owó yẹn kéré. Lead role ni náà, owó yẹn ti kéré jù.
Má bẹ̀rù, bá mi manage ẹ̀. Iṣẹ́ mi ni Kenny Ajayi Films, orúkọ tó jáwó.
Ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Okay, ìgbà wo ni script máa ready?
Tó bá ti ready, asínì sẹ́yìn wá sí.
Kò sí problem. All right.
Ṣé gan, take care.
Yeah, hold on.
Ìjọ̀gbọ̀n.
Ṣé yìí ò tí ṣetán bẹ́ẹ̀ yẹn ni?
A ti ṣetán.
Kò tó kíní fún mi jọ.
Yeah, sorry, please, can I have a selfie with you?
Sún sẹ́yìn. Mo ní kó sún sẹ́yìn. Can you have a selfie with me? Nítorí àtijọ́ act, àtijọ́ ṣeré lórí set, o kò rò pé o lè take any selfie pẹ̀lú mi àbí? Okay, o fẹ́ ya fọ́tò kò post ẹ̀ sórí Instagram, kò farms Janet Jacob, o mọ Janet Jacobs àbí? O wà ń bẹ́ẹ̀ nígbà tí mo ń build orúkọ mi. O stupid idiot. So get your top.
Ẹ má bínú, máa mo rò pé mi mọ̀ bóyá tí ọ̀nà yìí bá gbàgbé tí mo lọ kẹ́kọ̀ọ́ assist mi dé ọ̀nà sọ̀rọ̀.
Kí n assist ẹ pẹ̀lú kíni? Mọ́tò táwọn ẹbí ẹ rà fún mi. Ṣé irun ẹ kán ra irú mọ́tò yìí rí? Ó fẹ́ wọnú mọ́tò kí n gbé ẹ dé títì, ó máa lójú tí o. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ aláriwo ni wọ́n gbà sí industry yìí náà. Ẹ́ nítorí o ti ń act pẹ̀lú mi, o fẹ́ wọnú mọ́tò pẹ̀lú, o fẹ́ wọnú mọ́tò jẹ àá. Ó máa láyà o. Shut up your mouth, kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Idiot. Wọ́n ọwọ́ ẹ̀rí ayé ẹ̀. Ṣẹ́yìn òde ni wọlé. Ẹni wọnú mọ́tò, ó kọlu, ìwọ má gẹrun yẹn. Ṣé kí rí ẹ lọ́la pẹ̀lú rìn? Idiot.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yóò fagbe náà. Solution ni kẹ́ jẹ́ ká wá sí.
Solution orí olùfẹ́ yẹn ká wá. Kì í ṣe ẹlẹ́kìnní, kì í ṣe ẹlẹ́kejì tó máa ṣe fún. Solution olùfẹ́ yẹn ká wá. Ó lọ sọ fún òun náà. Ṣé dandan ni kò pè ní?
Tó sọ kí ni mo mọ tó sọ? Ayé mi máa ti bàjẹ́ báyìí. Ayé mi ti bàjẹ́, tí ní Jacob ti bàyé mi jẹ́. Ayé mi ti bàjẹ́, kò ṣe lákọ̀ọ́kọ́, kò ṣe lẹ́ẹ̀kejì tọmọ yìí máa ṣe lè fún mi lélẹ̀. Ayé mi ti bàjẹ́. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ayé mi ti bàjẹ́ tí mi ò bá dẹ̀ rí sí mi ò lè parí iṣẹ́. Mi ò lè parí production mi. Nísìnyí báyìí tí mo máa ní láti rẹ̀ equipment mi. Mo máa tún mú dé sí mi ẹjọ́ tí mo kọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ yẹn.
Ọ̀rẹ́ mi ní sùúrù. Ayé wọn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Okay, mo kọ́ tó máa ṣe. Calm down now. Ṣé owó ni? Tó bá jẹ́ tówó yẹn ni màá yá ẹ̀. Is that okay? Ṣé wà refundable ṣá? Then I borrow you, it's okay. Sọ pé now, kí o ṣe? Kí la wà fúnra wa fún ẹ̀kọ́ ń fọ kí táwọn èèyàn kàn wò wá lásán.
Ọlọ́run àtúntì ẹ̀ náà ṣe ó ní sunkún.
Àmì.
Ṣùgbọ́n ẹ̀yin lè ready láti wá Nàìjíríà mọ́ mi. Ẹ má worry. Mi ti ṣetán láti wá. I miss you too, mommy. Ẹ má worry. Tí n bá ti wá gbogbo ẹ̀ la máa sort accordingly. I love you too, mommy. Bye.
Ah ah, ẹ̀rẹ́nu ẹ̀, ọmọ mọ́mì.
Ah, but wait, mo rò bí a pé o máa jẹ́ kí n bá mọ̀ sí sọ̀rọ̀ ẹ̀ náà.
Oh, mi dẹ̀ wá mọ́, má bínú, má bínú.
Kí n má bínú. Mo gbogbo yín bẹ̀ mí bẹ́ẹ̀ ni pé ó ní nǹkan mi tó fẹ́ gbà nínú ẹ̀. But then, no wàhálà, wọ́n ti ní ẹni tá à ń gbéyàwó bọ̀ bá kò need láti máa gáwọn.
Àbí o.
So last last, mo ì máa rí ń lọ mí náà ni.
Exactly.
Uncle Dàpọ̀, ibo lẹ̀ ń gbé àwa méjì lọ lẹ́nu?
Ẹ̀ nílé wo ṣe ń fọwọ́ já mi lára jẹ ló ń fọwọ́. Àbáyọ̀ bẹ́ẹ̀ ń géjì látọ̀ ń géjì látẹ̀ kan. Okay, fine then, I want you girls to just pick. Pick. Either we go to the cinemas or Pizza Joy.
Both.
Àǹtí rọra lọ.
Ẹ jẹ́ ká sáré ya sí tẹ́ni kó tó gbóúnjẹ yín dé, please.
Ẹ dé o, ẹ tútù bẹ̀rẹ̀ àbí?
I'm sorry. Please, please. I'm sorry. Lẹ́kọ̀ọ́, mo fẹ́ bá ń ṣojú wọn, bá mi ṣe dáadáa ṣùgbọ́n mo fine.
Jọládé! Jọládé! Ṣé ọmọ ìka mi lọ́wọ́ ni? Jọládé! Ọ̀ká mi lọ́wọ́ àbí? O ti ń grow wings. Lọ káṣọ Sintẹ́ wà fún mi. Sintẹ́. Àti ẹ̀jọ̀ ṣe ẹ̀kọ́ kìtì wà ní àbí kí ni kìtì ń bí? Ẹ̀kọ́ kìtì ń bọ́ta ẹja rẹ̀. Ṣé kìtì náà rè? Ẹni bá rí ẹ tó sọ pé ọ̀rọ̀ pé kìtì gidi ló fẹ́ kó bọ́ta. Ṣé àwọn nǹkan tó fẹ́ fi sí mi lójú lé tó fẹ́ ṣe sí mi lójú lélẹ̀? Ó fẹ́ fún mi ní kò rójú mi. Ẹ́ sún sẹ́yìn gbogbo ẹnu ẹ ló gbá yìí kí ló dé ṣó jẹ́rú ni? Jọ tẹ́gbà tí lè get àwọn nice kids so jọ kúrò wájú mi, get out.
Ó dẹ̀ máa ní sùúrù náà.
Mo máa wọ tí ìjọba ẹni tí mi fẹ́ ṣe sí tẹ́ tábà ti lè wá. Wọ́n máa ṣe fún wa, mo máa ń tẹ̀sẹ̀ náà. Àǹtí, aṣọ náà lélẹ̀ wá. Tí bá ń nà ìgbájú lu ọmọ yìí, tí bá gbá etí ẹ, ṣaṣọ sí tẹ̀ lélẹ̀. Ọmọ orí kóró ìbùkún lọ́mọ, ó fẹ́ baṣẹ́ jẹ́ fún mi.
Kọjọ ní sùúrù, ní sùúrù. Ìwọ náà kò dé lọ ṣe nǹkan tó ń rún ẹ náà.
Ojú tí mo dìde tí ò bá gbọ́dọ̀ tí bá.
Wait, jọ ní sùúrù, kí ni nǹkan tó máa ń ṣe? Ó ní láti máa ní sùúrù o.
Ìjọ sọmọ yìí náà.
No, mo mọ̀ pé interest ni mo ṣe mọ̀ pé àgbàlagbà lẹni tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Na condition na make the fish bend na. Ó yẹ kó máa ní sùúrù gidi gan ni o. Kí ló dé?
Wọ́n bá bọ́lẹ̀ ń bẹ̀ kí ló ṣẹlẹ̀? Ẹ́ ṣe provision là ń tà bíbá iṣẹ́ mi lélẹ̀, you no dey put mouth if you know say you no get anything to talk about. Idiot làwọn ọmọ mi. Idiot olórí burúkú olóṣì fẹ́ pa mí, fẹ́ pa Jẹ́nẹ́ Jacob.
Bàrẹ̀
Ìní in fact I dey vex, I dey mi ì ṣiṣẹ́ nǹkan mọ́, mi ì ṣe bí ẹ̀.
ẹ̀tọ́ Mi, my right, oh, ẹ̀tọ́ mi má fi dùn mí o.
Ah, Lọ́ládé, Lọ́ládé. Mo ti ní kó o má máa sunkún báyìí mọ́. Ṣó ilé ayé tá a wà yìí, ó ní bó ṣe jẹ́ Ọlọ́run ní fi àjẹ́ ó ti tó bẹ́ẹ̀.
Ṣé rí, kò ń ṣe ọ̀rọ̀ tó sọ sí mi kọ́ ló dùn mí. Bí mo ṣe tàwọn òbí mi tán rán mi sí. Ẹ́ kí ni tàwọn òbí mi bẹ̀? Ṣé àwọn òbí mi ló ń bá wọn ṣiṣẹ́? Ó dùn mí, ó dùn mí.
Ó mọ̀, mo mọ̀ kó dún ẹ̀, mo mọ̀ kó dún ẹ̀. Ṣó rí ilé ayé tá a wà bó ṣe rí nìyẹn. Gbogbo èèyàn ní ayé ìlú mọ̀ pé Janet Jacob ọmọ burúkú ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ṣàkúṣàkú báyìí ní wípé òun ló bí gbogbo èèyàn. Èmi pẹ̀lú ẹ̀ a kì í ṣẹgbẹ́ náà. Àmọ́ ó ti fowó àti fojú mi lọ. Ó ti mọ́ mi lára, kò yẹ kí wọ́n gan tún máa rí ẹrù mọ́. Ẹ pẹ̀lẹ́.
Ṣebí iṣẹ́ fíìmù ni mo wá kọ́. Wọ́n sọ mí dọmọ ọ̀dọ̀. Àtìgbà tí mo ti wà lọ́dọ̀ wọn, mi ò tí ì appear nínú fíìmù kankan. Mi ò tí ì ṣe fíìmù kankan. Tó bá tiẹ̀ jẹ́ one scene àbí waka pass, wọn ò tí ì lò mí rárá rárá ni. Bàtà ni mo kó kiri gbogbo location. Ṣó dáa bẹ́ẹ̀?
Lọ́ládé, ó burú jáì, ó burú jáì pé àsìkò ní gbogbo nǹkan.
Ṣó dáa bẹ́ẹ̀?
Lágbára Elédùà, ibi tó ń fẹ́ dé wà á débẹ̀. Torí mo mọ̀ pé o kì í ṣọ̀lẹ. Wà á débẹ̀ lágbára Ọlọ́run tó ti gbọ́. Má sunkún mọ́ o, ẹkún ò sí lọ́rọ̀ ẹ̀, ò ní rógún ẹkún.
Má ṣe wọra rẹ bí ọba, kẹrù mọ́ra ẹ lẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba.
Pẹ̀lẹ́, Àmọ̀kẹ́.
Ìgbéraga ní ìgbéni ṣọlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi.
Ẹ káàsán ma. Hey, báwo ni? Aisha, right? Yeah. PM. Báwo ni mo dẹ̀ sí kó fi wọn látàrí? Báwo lè fẹ́ ṣe báyìí because 2 hours péré mo ní fún yín. 2 hours kẹ̀? Yeah. Five scenes la ní pẹ̀lú yín ma. We can achieve that within a short period. You make me achieve it. Then I can't work with you. Tí wàá ti lè achieve it, I can't work with you. Ẹ mú date mi ṣe kọ́. Hey, hey, hey.
Ìgbéraga ní ìgbéni ṣọlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi. Ipò tí ó bá wà, Ọlọ́run ló fẹ́. Ìgbà ń gbà ní bá ò bá lò bó ti tọ́. Kọ́ mi bí a ṣe ń hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé. Just make my way right, Ọlọ́run mi.
Jọ̀ọ́tún bá ń kọ́lé ìdí ẹ̀. Ó yá. Bàbá àgbàlagbà.
Òní wálẹ̀.
Àṣẹ.
Bàbá lè. Ẹni tó bá fi ṣe wọn lè rí.
Ẹ̀yin yàtọ̀. Wọ́n lè rí o.
Ọlọ́run
A ti jẹun, a ti jẹun. Kẹ́hìndé Adéyẹmí ṣe é dáadáa.
Èèyàn ní Kẹ́hìndé Adéyẹmí. Nǹkan kí tó débi ló ti sẹ́ni o. How you doing?
I'm fine, thank you. It's nice to meet you, sir.
Oh, same here.
In fact, I'm so happy to see you. Inú mi dùn kan pé mo fẹ́ bá yín ṣiṣẹ́ lénìí.
Oh, nothing serious.
Yes, sir.
Everything's gonna be fine.
All right.
Ó ti yẹ kẹ́ o. Ẹ ṣá wa okay?
Yes, sir.
What's up? Ṣé wa pa? Ṣé wa okay ṣá? Are you sure?
Oh, all right, sir.
Ṣé ti jẹun?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, Ó ṣèyàn, ó ṣèyàn.
Adéyẹmí màmá ní PM.
For that.
Really? Èèyàn ní Kẹ́hìndé Adéyẹmí. Ibo ní sẹ́ẹ̀sì, ibo ní sẹ́ẹ̀sì.
Ẹ̀yin bẹ́ẹ̀
Ó yẹ jẹ́ àlọ́ shoot, ẹ jẹ́ àlọ́ shoot. No time. No time to
Ẹ yàtọ̀ sọ́wọ́n tó máa ń rán wa. Wàláì, ilé ò ṣe rọ́nà.
Ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́.
Ẹ jẹ́ ká sọ tòótọ́, I love this guy. He's extremely good at what he does. Eh? Tó bá rí in person. No, this guy is cute. God. This guy, the art, very humble. Ah, ah. No, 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 no. I love him.
I swear, I'm daft. Janet, what is wrong with you? Kí ló ń ṣe ẹ́ gangan náà? Mo wà lórí ìjókòó. Ìwọ wá ń give appraisal fún sisi bọ́bọ́ kan tí. Wá ṣé nǹkan jẹun lórí ẹ̀ ni?
Oh, stupid. No, bó ṣe gbáǹsì kò stupid ni.
Baby, calm down. Calm down now. Nobody can sọ tòótọ́. This guy is good. Serious, serious. Jokes apart. Ah, ah. No, what now? Ah.
Uncle Dapo.
Baby, baby.
Uncle Dapo. Wèrè ní ẹ̀yìn. Ṣó gbádùn ṣá? Ó dẹ̀ ó mójú ò mọ́ra rárá rárá. Ó dẹ̀ ká bòròbòròbòrò bí rédíò àsọ̀rọ̀ má gbèsè. Wọ́n ṣé wọ́n náà lè gbàrú ẹ̀.
Òun ṣẹ́jú sí mi. Òun ṣẹ́jú sí mi. Mo rò pé nǹkan kò sí ẹ lójú ni. Mo jẹ́ ká sọ síbi tọ́rọ̀ wà.
Nkíni?
O ní crush. Ṣo ní crush?
Sprite ni mo ní.
Okay, ìwọ ló mọ̀. But this guy is my crush. I like him. He's too cute. What now? Very humble nigga. Ah, boy, tí n bá. Ah.
Bóyá kó kúkú wọnú TV yẹn kó lọ yọ síta.
Ah.
Ọjọ́ torí location bóyá kó kúkú máa bá lọlé.
Tí n bá lè wọ̀ máa wọ̀. Tí n bá lè wọ̀ máa wọ̀. I say I don't know how you dey do for your crush.
Àánú ẹ̀ ò ṣe mí. Àánú ẹ̀ ò ṣe mí rárá. Ó ń bẹ́ẹ̀ lọ nìyẹn. Ish.
But eléyìí tó ti wá bínú lọ, kí la máa wá ṣe báyìí?
Ó ń bí mi o. Ta lèmi ó bí? Ish.
Èmi àwọn eléyìí tó ń bá ti máa pè é ṣèbí kọ́ náà.
Tó ń ṣe àdàkẹ́ kúrò ń bẹ̀. Àìkúrò ń bẹ̀. Àti bí ògòlò á lè gan o.
Baby, mo dẹ̀ ń bẹ̀ látàárọ̀. Ó dẹ̀ jọ́ now. See, everything I said yesterday, I didn't mean it. Everything I did, I didn't mean it. And I'm sorry, it won't happen again.
No, no. I bet you it will never happen again. Because I will not take it. I mean, I don't understand now. What is it? Of course I know this is what you do, but then, I mean, you won't give me a slap on my face. I mean, are you taking me for a fool or something? No! It means you're taking me for a fool now. Yes, mo understand pé okay, iṣẹ́ tó ń ṣe ni o, and I give you the, but lójú mi, who does that now? Oh, no, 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 who does that? Ah, no, as it is at this point in time, I think the only thing I can do right about now is I'm gonna make everything formal. Èmi wà lè jẹ́ kẹ́nìkan máa fi fine boy, máa fi máa kó mi lọ́bẹ̀ lọ, no, it's not possible. Wá, no, I be actor on my own o, I be actor, I get my followers, you understand? I get my viewers. Òun ló show lórí TV, mi ò show lórí TV.
Baby, calm down. Calm down. Kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ àkìtì. You're mine forever.
Yeah, òótọ́ ni. Òótọ́ ni, kò sẹ́ni tó lè gba ṣòkòtò lọ́wọ́ di, kò possible. Nǹkan máa lé kan méjèèjì ni, I don't joke now.
Come here, come here.
Daddy, Janet Jacobs ni ìyàwó àfẹ́sọ́nà mi, Daddy.
I see. Janet Jacob.
Bẹ́ẹ̀ni sir.
Same Janet Jacob tá à ń wò lórí TV.
Lágbára Ọlọ́run sir.
Àbí ṣé mo wrong?
No, you're not wrong, sir.
Ah, how are you?
I'm fine, thank you, sir.
Òun ni ìyàwó àfẹ́sọ́nà.
Pẹ̀lú ògo Ọlọ́run sir.
Sit down. How are you?
Fine, sir.
Èlé ńkọ́?
All right, sir.
Ah, wonderful. Oh, ṣàlàfíà ni. Àwọn daddy and mummy.
All right, dáadáa.
Ah, good. Good to see you.
Mi ò rò pé mo lè fojú mi rí. Orí TV báyìí ni mo ti máa ń wò.
Èmi náà ńkọ́. Èmi náà pàdé ẹ̀ rí.
Mommy, Daddy, ẹ má worry, ẹ̀yin máa rí pẹ́pẹ́pẹ́ because she's here to stay with me forever.
For real?
Yes, Daddy.
Oh, God. Nice. Àgbà ẹ wọlé pẹ̀lú rọrùn.
Mommy.
Tọwọ́ tẹsẹ̀ mo ti gbà ẹ wọlé. Máa wo ṣé wàá rí ilé wa, ilé aláyọ̀ ni. Àmọ́ àwa kì í torí pé Ọlọ́run gbàdúrà wa somehow ká máa fi bọmọ jẹ́ o. Ìjọ tó bá jóun ló ṣẹ̀ kó ṣàlàyé, a máa bá wí gidi. Máa rí lè bá wí fún ẹ. Ọlọ́run á dẹ̀ ṣe ń lọ́rẹ̀ẹ́ ara yín.
Àmín, àmín, Daddy.
So sweet.
Ẹ jọ ìyàwó mi, kí ni jíjẹ? Mímu? Name it.
Mommy, ah no, èmi ni mo máa sóúnjẹ fún yín ma.
Seriously?
Yes, ma.
Ló tún wà so submissive báyìí.
Daddy, she is. She is.
Ah, òmójú lọ́jà.
Daddy, ẹ̀yin mo fi jọ. Daddy, ẹ̀rí pé fi sásá jọ mọ́mì ni.
Ó jọ mọ́mí ẹ̀ náà, ó jọ mọ́mí ẹ̀. Má jẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ o.
I'll try, Daddy.
Ọ̀nà àṣeyìn lọ́rẹ̀ ara yín o.
Me, Daddy.
Ṣó ti gbọ́?
That's a sir.
So ìwọ náà ṣètọ́jú ẹ̀ dáadáa.
I will, Daddy.
Eléyìí dùn mọ́ mi.
Jẹ́mílá rèé, Jẹ́mílá, ọmọ mi náà ti celebrate yìí. Ọjọ́ òní máa fẹ́ rọmọdé yìí báyìí torí Ọlọ́run. Ọjọ́ òní máa fẹ́ fojú kan ọmọ mi báyìí torí Ọlọ́run. Ọlọ́run Elédùmarè ẹlẹ́dàá mi ò dé bá ń pọ̀ ọmọ yìí wálé.
Ẹ káàsán ma. Mo fẹ́ ra noodles ma, méjì pẹ̀lú ẹyin 6 àti àlùbọ́sà bíi 3.
Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé. Just make my way right, Ọlọ́run mi.
Please, don't give me that. Please, I beg of you. Don't. What kind of nonsense is that? Kí ni gbogbo kí ló ń fa gbogbo rubbish yẹn? Àwọn àyàkú ẹ̀ gan. No, àyàkú ẹ̀ gan.
Kí ni mo ṣe náà?
Ìwọ onímọ̀ ẹ̀dọ̀ lọ post Dọ̀tun, ọlọ́ post Dọ̀tun Bankole sórí Instagram ẹ̀, ọlọ́ fún ní MCW. Man Crush Wednesday. Really? What kind of effort is that?
Baby, calm down.
No, don't tell me to calm down. You calm down.
Kò lè tó gbogbo nǹkan tó ṣe yìí.
Oh, really? Kò lè tó yẹn? Kò lè tó yẹn? Oh, who is the fool here? I'm the fool, right?
I didn't say that.
No, that's what you're telling me. Look, let me tell you something. Because you are a celebrity, do not give you the right to do whatever you think you want to do. I am the man. Okay? Èmi ni màá fẹ́, ìwọ kọ́ ló máa fẹ́ mi. Ṣùgbọ́n mi, so now take down that post. Now, nítorí pé mo sọ pé mo like private life, ìjọ wo ló ever post me as a MCW ẹ? Eh? Post me publicly. I don't want private life. I want a public life.
Okay, 5,000.
Àǹtí, epo èlò ni? 5,000. Àǹtí Desire.
Jọládé.
Ẹ kọjọ́ mẹ́ta.
Ibi báyìí ló ti ń ṣiṣẹ́ ń sìn.
Bẹ́ẹ̀ni, bíbá yìí mo ti ń manage ìgbà tá àdẹ̀rí iṣẹ́ tíátà ṣe, a ṣáà máa ṣe lè tàbárin.
Ah, but nǹkan tí wọ́n ṣe náà ò make sense. Ó kọ lọ bẹ́ẹ̀ just like that, ó dágbére, ó ṣe kọ́kọ́ kó dáná o.
Àǹtí Desire, kò wé mí náà kí n dédé lọ bẹ́ẹ̀ yẹn o. Ṣé bí iṣẹ́ tíátà mo lọ kọ́ lọ́dọ̀ àǹtí tó ń dẹ̀ sọ mí dọmọ ọ̀dọ̀. Àǹtí Janet wọ́n sọ mí dọmọ ọ̀dọ̀, bàtà àti bag ni mò ń kó kiri gbogbo location. Even táwọn PM bá sọ pé wọ́n tiẹ̀ need extras o, kí n ṣe one or two scenes, Àǹtí Janet ò ní gbà. Wọ́n dẹ̀ ń sanwó fún mi.
Are you serious?
Yes.
Jọládé, ṣó mọ nǹkan? Ilé ayé ta wà yìí, sùúrù ló gbà. Ṣó wá rí passion tí wọ́n ní fún acting yẹn gangan ni kò máa rò. Tí Janet bá ní pé kò gbé bag láti bíbá dé Kòròdú bus stop, kò ṣe kí ni, kò sáré kókó máa gbé ní. You need to focus on your passion and what you want to become so that the sky will be your starting point. Ṣó ń gbọ́ mi? Forget about any difficulties, forget about any challenges. It is part of life. Ṣó ń gbọ́ mi? O máa ní láti padà kó lọ pursue career ẹ̀. Ṣó ń gbọ́ mi?
Tí bá rí opportunity, máa padà.
Ọlọ́run á fún ẹ ṣe. Ọlọ́run á fún ẹ ṣe pẹ̀lẹ́. Ṣé wọ́n ṣàtọ́jú ẹ dáadáa bíbá ìṣá?
Wọ́n manage náà ni.
O sure? Wọ́n sanwó gidi.
A ṣáà manage.
Ó ṣàṣì ní nọ́mbà mi.
Bẹ́ẹ̀ ma.
Ó send the account details ẹ kí n wá nǹkan kan fún ẹ.
Oh, account details yẹn. Oh, ẹ ṣé gan ni.
Ah, get up, stand up, stand up.
Thank you so much. Ẹ ṣé gan ni.
Ó wà òkè, wà òkè.
Epo èlò ni kí n ta?
Bá mi ṣe epo 5,000.
What nonsense? 1 hour ló fi wà lórí sọ. Kí ni gbogbo nonsense? You think I'm a fool? Huh? You think I'm fool, right? Huh? Mo wà lóde ìwọ make call bẹ́ẹ̀ ni wọ́n sọ o sọ I love you, right? Huh? Máa ṣaṣáwó kiri nìyẹn. Nonsense. Look, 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 let me tell you something. Èmi ni màá pa ẹ́ tó bá tó kẹ̀. Àwọn fans ẹ̀ máa mọ̀ ẹ́, idiot.
Ó nà mí. Dàpọ̀ fìyà jẹ mí. Tó bá rí bó ṣe gbá mi blow. Ṣé ń tèmi máa fẹ́ nìyẹn?
Babe, ṣùgbọ́n o ní láti calm down. Ọlọ́run ò ní fìyà jẹ rárá. Àmọ́ ìdí tí Dàpọ̀ ṣe ṣe nǹkan tó ṣe yìí ló ṣì ń yà mí lẹ́nu. Like, I don't get it. Eh? Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Who is it? Jọ̀wọ́ mi fi wá lọ. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Kó àbíyá mi.
Babes, má bínú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ó yẹ kí ìwọ náà mọ̀ pé mi ò kí ń ṣeré èèyàn báyẹn. Besides, I mean, orúkọ tí ìwọ náà tó ń receive níbi tí mo wà, you didn't even regard me. I just got jealous. Òun ló fà á tí mo ṣe lè control ara mi as at that time, but I promise you that I will never raise my hand on you again.
Ṣé mi náà ti sọ fún ẹ tẹ́lẹ̀? Ẹ́ Dàpọ̀ nífẹ̀ẹ́. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kó fi ṣe nǹkan tó ṣe yẹn ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin náà, ẹ má máa hùwà bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn ọkùnrin tó bá ti jẹ́ ẹranko, ẹranko ọkùnrin ló máa ń hùwà bẹ́ẹ̀ ṣe hùwà. Ẹ ó bẹ́ẹ̀ ṣe ná ọmọ lọ́mọ. Láì ṣe pé ẹ fẹ́ máa fi ọmọ lọ́mọ kọ́ ẹ̀ṣẹ̀ kó dànà ọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí, ẹ look very responsible. Kò wá tọ́ sírò ẹ̀yin kẹ́ máa nu obìnrin báyìí. Ẹ má máa hùwà ẹranko mọ́, kò dáa. Ṣẹ́ gbọ́? Pẹ̀lẹ́ bébì, pẹ̀lẹ́.
Desire, èmi mọ̀ pé nǹkan tó dé ló ní kán wá wò mí. Because if not, o ò ní máa wẹnu sí mi lára. But then, èmi náà mo fà, I deserve it. Babes, I'm deeply sorry, okay? Forgive me.
Àgbà náà ló ń dà lọ yìí o. Wọ́n ní téèyàn bá pẹ́ lórí mi, eṣíkéṣí á báyàn bẹ́ẹ̀. Ẹ sọ fún wọn àti Janet kó gbé relationship wọn yìí lọ sí next level.
Mommy, actually, nǹkan tí èmi náà fẹ́ bá yín sọ̀rọ̀ lórí tẹ́lẹ̀ náà nìyẹn. But ó kàn jẹ́ pé ẹ̀yin kan yára sọ́jú mi lọ ni.
Torí wọn náà gbà pé bàbá ń pẹ́ lórí mi, èṣìkéṣì á báyọ̀ gbé.
Yeah,
Èmi á advice kó sọ fún Janet àbí kó sọ fún kó wá bá mi, kó bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀, kó fún wa ní date láti máa wá ṣe mọ̀mí mọ̀ ẹ́ and everything, kí gbogbo tó ń rùn kó tán lẹ̀. Ṣé tó bá jẹ́ pé ìlú òyìnbó náà ni, kò ná wa anything kọjá kára ticket, everybody wa ló ní visa UK lọ́wọ́.
of course.
So á dẹ̀ ra ticket, á dẹ̀ lọ bá wọn. Tó bá lè decide pé ibi náà làwọn ti wá fẹ́ bá wa ṣe, no problem.
Wow, Daddy, okay, èmi ti ń feel pé bí a nǹkan tí mo ní láti wá best time tí máa bá yín sọ, bí a ó máa take time. Ẹ ti á make gbogbo ẹ̀ easy for me, nsìn, Daddy.
No, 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 no.
I'm glad to hear this.
Ah, téèyàn bá ti ń pẹ́ lórí mi, èṣìkéṣì a máa bá ń bẹ̀ ni.
Of course, of course. Amen.
Nítorí ọ̀rọ̀ yín ó funny o. So kó má lọ jẹ́ pé wọ́n ló ń ṣe pálapàla.
No, not at all, Daddy. Èmi kọ́, mo kàn wá best time tí máa fi.
Please, oya, ẹ fast track yẹn tí mo sọ yẹn ká lè tètè mọ̀ tá a máa ṣe kíákíá kíákíá.
Okay, Daddy. Màá bá sọ.
Ó di gbọ́ ọmọ mi.
Okay, Daddy.
Ọkọ mi, ó wà important. Both genotype àti blood group méjèèjì yẹn wà very important, and make sure you do that.
Noted, Mom. Mm? Trust me. Okay, well, yeah.
Lọ ṣiṣẹ́ lórí ìyẹn kó jẹ́ àtètè mọ́ o.
Yeah, okay.
Ìgbà ara là ń búra.
Yeah, no problem.
Wọ́n ní ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn.
I'll be.
Baby, ó dẹ̀ wọlé now.
Oh no, I told you. Mo pé mo ń lọ síbi kan. Mo dẹ̀ ti late, mo kàn ní kí n sáré rush down ni.
Mo ti miss ẹ.
Oh, sorry. Bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí náà. I promise you I'll come back quickly.
Are you sure?
Of course, I'm very sure. You know I love you so much.
I love you too.
Yeah.
Stop it! Stop it! Stop it! Kí ni gbogbo náà fẹsẹ̀?
Mr. Man, láti bo lẹ ti wá.
Come on, fuck! What the fuck is this?
Ẹ ti
I my kiss, my kiss ìyàwó mi lójú mi. Wọ́n ní bó ṣe ṣe ló ṣe ṣe. O stupid. O stupid, bó ṣe ṣe bó ṣe ṣe ló ṣe ṣe ta ni. Bó ṣe wo ìyàwó mi, bó ṣe wo ìyàwó mi lójú mi.
Ó gbowó iṣẹ́ kó tó wá sórí sẹ́ẹ̀tì yìí.
Tani rárá yìí ná? Eh? Who is this?
No, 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 you can't talk to my.
So torí gbogbo èlò lówó ṣayín. I will pay you, I will pay.
Tí o bá ti parí iṣẹ́ kò sọ fẹ́ níwẹ̀ ṣe no payment.
Yeah, I would love to get it.
Ṣé iṣẹ́ yóò ti wá dàrú báyìí?
Kí la fẹ́ ṣe báyìí?
Ah, a máa break iṣẹ́ nìyẹn.
A lè jẹ́ kó lọ báyìí náà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù,
A máa arrest situation yìí proper. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
ẹni sùúrù, ẹjọ ẹ kì í lọ bá wọn.
PM, ṣé mo lè lọ relax?
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má ti lọ, mò ń bọ̀ sí i.
No, ẹ dúró, ó máa padà wá bóyá sọ yẹn.
Kí n má ti lọ.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Kí n dúró. I'll wait.
Àwọn ọmọ ẹ̀kú ṣẹ́ mà. Gbogbo inú ilé ti dúdú. Àti ní kó tẹ̀ ń sè, ó ti jóná, ó ti jóná gan pátápátá ni o. Ẹ tètè lọ wò mà.
O ṣé, o ṣé, mo dúpẹ́. O ṣé o.
Wá, wo, o lè yà mí wèrè. No, o lè yà mí wèrè. You can't do that to me. Trust me. At this point in time, I don't seem to understand a thing again. Kí ló ṣẹlẹ̀ gangan? Look, I need to know everything I need to know. So you have to tell me everything I need to know now.
At this point, mo mi fẹ́ kọ́ tọ́nà fún ẹ mọ́.
Of course, you can't even fool me anymore.
I should have told you this a long time ago.
Start talking.
Àwọn parents mi kankan ò sí l'abroad.
You're joking, right? Huh? It's a lie, right?
My childhood was quite terrible.
Má ṣe báyìí. Ṣé o mọ̀ pé ọmọ tuntun kì í ṣàkópa àjẹ́? Àlè pé kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Daddy,
Kí ló ń ṣe báyìí?
Daddy, jẹ́ kí n sọ fún mi.
Pẹ̀lẹ́.
Jẹ́ kí n sọ fún mi.
Èèwọ̀ máa ní, èèwọ̀ máa ní.
Daddy, lẹ́ẹ̀kan lélẹ́yìí.
Wò mí, èèwọ̀ ni. Ọmọ tó bá ń bá ìyá ẹ̀ ní ọkùnrin kan náà papọ̀, tó bá sọ irú ẹ̀ fún màmá ẹ̀, èèwọ̀ ni o.
Daddy yóò lè yí, Daddy yóò lè yí, Daddy.
Ṣùgbọ́n má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Àti ṣe bí ẹlẹ́ẹ̀kẹta kọ́ yìí.
Ẹlẹ́karùn-ún ní ìgbà wo fẹ́ ṣe dá.
Ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ̀ka.
Daddy, ẹlẹ́karùn-ún ní ìgbà wo fẹ́ ṣe dá.
Ẹ má pariwo. Ó dàjọ́, má bínú, má bínú, wo dọ̀bálẹ̀ mi, wo dọ̀bálẹ̀ mi, má ṣe bẹ́ẹ̀.
Daddy, ẹ̀mí mi sílẹ̀ láyé mi bàjẹ́ lọ lélẹ́yìí, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn.
Jọ jọ, irọ́ kò lè bàjẹ́, kò lè lẹ́yìn, kò lè lẹ́yìn. Kò tí ì pọ̀ náà, ọmọdé àárọ̀
Ah, Daddy, mo dá báyìí.
má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé mọ́mí ẹ lè dé sìn? Ṣé o mọ̀ pé mọ́mí ẹ lè dé sìn? Jọ jọ jọ, má bínú, má bínú, wo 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 má jọ jọ, wo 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 dọ̀bálẹ̀ mi, dọ̀bálẹ̀ mi.
Daddy, Daddy, lẹ́yìn lẹ́mi ṣe bọ́, lẹ́yìn lẹ́mi ṣe bọ́.
Ṣé o mọ̀ pé mo promise ẹ ní nǹkan kan? Ṣé o mọ̀ pé mo promise ẹ ní nǹkan kan? Àbó ti gbàgbé ni.
Daddy, lẹ́yìn lẹ́mi ṣe bọ́.
Inú ẹyẹlẹ bá kọ́ gbọ́ kan tó sọ kò pẹ́. Ẹni ó gbọ́ tẹnu ẹ̀ga alẹ́ yẹn ń pàtó.
Pariwo, má ké.
Ohun ojú rí ẹnu máa lè má lè sọ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan àgbà, kí ló dé?
Ṣùgbọ́n Ọlọ́run ló ní gbogbo ẹ̀jẹ̀ dà lọ.
Mọ́mí à ń fẹ́ rí yín ni màá. Mo rò pé kò ní da fọ́tà yín.
Ṣùgbọ́n o,
Orí ọ̀tá yín ò pè. So ẹ̀yin lólùdènà. Ṣé ilé kò ìmọ̀ látàárọ̀ àbí?
má ṣe rà ẹ́ bí ọba, kẹrù mọ́ ra ẹ lẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba.
Ẹ lè dè mí lọ́nà tí mo lọ. Ẹ kúrò lọ.
Ìgbéraga ní ìgbéni ṣánlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi.
Mọ́mí mi fẹ́ tọ́ mi dùn mí.
Náà làbúrò mi kú sí. My mother was never at home. Òróró ló fi wọlé bí ọ̀rọ̀. There was no time to talk to her. She didn't have time. I couldn't tell my mother what I was going through. I couldn't tell my mother what was going on.
Janet, wow. Kí ló dé tó sọ gbélé fún mi tẹ́lẹ̀?
I couldn't tell you. I don't want you to leave me. I thought you'd leave me. But mo lè sọ fún ẹ.
Díà,
Yes.
mo lọ sọ fún mi pé ní ẹ̀sẹ̀ sọ fún mi pé ẹ̀ ti ń lọ.
Ojú ẹ̀ náà mo ṣe múra, ṣé kò sí problem? Mo fẹ́ sáré débì kan ni.
Kò sí nǹkan kan, but lórí ọ̀rọ̀ Janet ni, each time tí n bá ti pe Dàpọ̀, ó máa sọ fún mi pé ó rẹ̀, ó ṣe lè, ó ṣe tọ̀hún. Àná tí mo wá bá sọ̀rọ̀ ló ń sọ fún mi pé ó ní ìsàlẹ̀ inú ń kan òun. Ó dẹ̀ ń fún mi ní concern, mo ṣe ní kí n sọ fún yín.
Listen, kó yé wa dára. Ṣé Dàpọ̀ ló pè lánàá ni àbí Janet?
Dàpọ̀ ni mo bá sọ̀rọ̀.
Kí ni Dàpọ̀ wá? Ṣé Dàpọ̀ ló wá complain pé inú ń rùn òun àbí ìyàwó ẹ̀?
Ó ní inú ń kan Janet.
Inú kan Janet, okay. But ẹ mọ next thing to do now. Èmi kọ́ ni doctor. Ní kí Dàpọ̀ mú lọ sí ọ̀dọ̀ doctor wa. Kó mú lọ sí hospital wa. Wọ́n á dẹ̀ ṣe test fún un. So wọ́n á mọ ohun tó ń ṣe, wọ́n á dẹ̀ mọ oògùn tó máa lò. Ẹ́ so wọ́n á lè mọ ohun tó better láti lò sí. Ṣé o gbọ́? Ẹni kí Dàpọ̀ mú lọ sí hospital. All right, no, no time.
Ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi. Ipò tí ó bá wà, Ọlọ́run ló fẹ́. Ìgbà gbá ní bá ò bá lò bó ti tọ́. Kọ́ mi bí a ṣe ń hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé. Just make my way right, Ọlọ́run mi.
Sórí result yìí, wọ́n ti explain fún mi, but kò really yé mi, òun mo ṣe ní kó bá mi pè é wá.
Okay. Alright. Ẹ jọ̀ọ́ mọ̀, báwo ni ẹni tó ní result ṣe jẹ́ sí yín?
Ẹ bí family friend mi.
Okay, mo sorry o. Ṣé ẹni tó ní result yìí kò lè bímọ ọmọ láyé ẹ̀? Womb ẹ̀ ti bàjẹ́, womb ẹ̀ ti wà damage. Àfi tọ́lọ́run bá fẹ́ ṣàánú ẹni yẹn. Torí according to nǹkan tó kọ sí bíbà yìí, ẹni tó ní result yìí o kò lè bímọ ọmọ láyé ẹ̀, kò ní womb mọ́.
Ẹ ṣé pé ẹni tó ní result yìí kò lè ṣàbíamọ?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àfi ká máa bẹ.
Kò lè ṣàbíamọ rárá. Kò burú. Ó ṣe.
But mummy, ṣe bẹ́ẹ̀ ní ìkan nínú àwọn ọ̀rẹ́ yín ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn.
Ìwọ ṣe fi yẹn lẹ̀. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín mà.
Ó ṣe.
Okay ma.
Ipò tí ó bá wà, Ọlọ́run ló fẹ́.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Ìgbà gbá ní bá ò bá lò bó.
Kò wà mójú látàárọ̀, o ò sọ̀rọ̀, o ò ṣe anything. Talk to me, kí ló ń ṣẹlẹ̀? Kò sí nǹkan. Kò sí nǹkan kò dẹ̀ ń wò bí àlùbọ́sà látàárọ̀, ọtí wà wájú ẹ̀ òun. Mo mọ̀ ẹ́ náà ọ̀rẹ́, ṣe sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan kan. Mo wà okay. No, you can't be okay. As in, no, ọ̀rẹ́ mọ̀ pé mo mọ̀ ẹ́ náà. Kí ló ń ṣẹlẹ̀ yìí náà? Ọtí wà wájú ẹ̀ òun, ó dẹ̀ sọ fún mi pé ó wà okay, ó wà okay. You are not okay, so talk to me.
Má ṣe wòrà rẹ bí ọba, kẹrù mọ́ ra ẹlẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba. Ìgbéraga ní ìgbéni ṣọlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi.
Dúró, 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 wo òun ló pàkẹ́.
Ipò tí ó bá wà, Ọlọ́run ló fẹ́. Ìgbà ń gbà ní bá ò bá lò bó ti tọ́. Kọ́ mi bí a ṣe ń wà kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé.
Ọmọ rádaràdà, ọmọ àbí nǹkan abẹ́, ọmọ òṣì, ọmọ tó gbéra ná. Mo ní kó padà lẹ́yìn ọmọ mi, mo ní kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Òun á fi sáà fẹ́ fi máa kó mi lómi ọbẹ̀ jẹ, àbí láì mọ̀ pé kò rò pọ̀ obìnrin lásán, obìnrin jákujàku, àtọkùn wọn balẹ̀ jẹ tí wọ́n tún.
Àròpin ní tọmọ ẹ̀dẹ́ nìyàn, àṣepé ní tọlọ́run mi.
Mọ́mí, ẹjọ́ torí Ọlọ́run, mọ́mí, báàgì yẹn jẹ́ ló fẹ́ jẹ́ ń gbé báàgì mi. Mọ́mí, báàgì tí bá fún ẹ tiẹ̀, òun ní
Ìyá tó jọmọ fógún ọdún bí ó bá pamọ́ yóò sìn lẹ́yìn ọmọ ni o.
mọ́mí, ẹjọ́ ẹ jẹ́ tí bá fún ẹ tiẹ̀, òun ní orí òkú báàgì báyìí gbé wà kó bá mi gbé.
Ìwà ó ìwà. Má ṣe wòrà rẹ bí ọba, kẹrù mọ́ ra ẹlẹ́rú, ìwọ̀fà má ṣe bí ọba. Ìgbéraga ní ìgbéni ṣánlẹ̀, ó máa ń pa ni. Just make my way right, Ọlọ́run mi.
Ah, dear. Ẹ káàbọ̀.
Káàbọ̀ síbo? Kí ló dé tó ń welcome mi? Mo ní ẹ káàbọ̀ síbo. Kí ló ń kí mi káàbọ̀ fún? So adúrú nǹkan bàǹtàbàǹtà yẹn ni wọ́n ṣe látànà. Ló lọ bí ọmọ ọlọ́mọ sórí social media for no reason. Why? Ṣó fẹ́ bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́ ni? Àbí kí ni tó ń ṣe fún ẹ? Kí ni ohun tí ò bá ṣe tó lè fi sọ fún mi náà?
Ẹ wò díẹ̀, ẹ má bínú. Mo tiẹ̀ ti gbàgbé látànà. Ẹ má bínú.
Ìwọ ti gbàgbé látànà. O gbàgbé látànà pé o fẹ́ bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Why?
Ẹ wò, for me, I have spoken. Ọmọ mi ò lè fi ọmọ yẹn.
Oh, I see. Èní ni Dàpọ̀ di ọmọ tìyẹ tí ò lè fi ọmọ yẹn. Ṣé Dàpọ̀ ń ṣe ọmọ tèmi mọ́? Àbí mi ò ní right lórí Dàpọ̀ mọ́? Mi ò nẹ́tọ̀ọ́, mo ti yàtọ̀ sí bàbá tí ẹ gbọ́dọ̀ report fún.
I'm not disputing that. But ojúṣe tèmi gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, màá ṣe báyìí dójú àmì.
Kí ni ojúṣe tèmi gẹ́gẹ́ bí abiyamọ gidi tó responsible, tó ń ṣe dáadáa sáwọn ọmọ ẹ̀? Débi pé ayé gbọ́ ọ̀run mọ̀, kí wá ní ojúṣe tèmi o lórí ọmọ mi? Mo fẹ́ kó sọ fún mi.
Ẹ wò Daddy Dàpọ̀, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kàn yín rárá.
Ó kàn mí o, ó kàn mí, ó ṣẹ̀wò mọ́ mi lórí o, ó kàn mí gidi gan o. Kí ló dé tí ó kàn mí? Mo responsible nínú ilé, mo responsible níta. Tí, oh my God, tí ìyàwó ọmọ bá tiẹ̀ wá ṣe ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ láti kọ́kọ́ sọ fún mi. Ká tiẹ̀ wá gbà pé o fẹ́ lé ọmọ yẹn, o fẹ́ kó fẹ́ ọmọ yẹn. Ṣé ó wá yẹ kó bá lórúkọ jẹ́ níta ni? O lọ já mọ́tò gbà nídìí ọmọ ọlọ́mọ just like that. Tó o bá tiẹ̀ ní jẹ́ kọ́mọ ẹ fẹ́ mọ́, àkọ́kọ́ wàá jẹ́ kí n mọ̀. Màá dẹ̀ mọ reason tó o ṣe fẹ́ kọ́mọ ẹ fẹ́ mọ́. Then ẹlẹ́ǹkejì, tó bá tiẹ̀ wá decide pé okay, o ò fẹ́ kọ́mọ ẹ fẹ́ o, ṣé bẹ́ẹ̀ dẹ̀ filẹ̀ a máa lọ́lọ́ ẹ̀?
Ẹ̀tọ́ mi, my right, oh. Ẹ̀tọ́ mi má fi dùn mí o. Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi o. Ẹ̀tọ́ mi o, má fi dùn mí o. Èmi ló ń fẹ́ rí, jọ̀wọ́ máa ń lọ ṣá. Bó bá yá wọn ò ní rí ọmọ ẹlòmíràn náà fẹ́ rí o, rọra ṣe.
Ó yá, ṣe ká ṣe ká ṣe ká ṣe ká ṣe ká. Truck tí mò ń dúró de ti dé bẹ́ẹ̀ yẹn, má waste time mi, ṣe kíá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo gbé box mi sínú location boot. Ẹ bá ń gbé pé driver kó wá bá mi gbé wá, ẹ jọ̀ọ́.
Ó yá wèrè gan o. Orí ẹ̀ wá ti padà dàrú, ó ti wá padà sí èrè. Mo ṣe ń sọ̀rọ̀ bí òpònú. Kí bá gbé ẹ bá mi fi lẹ́bàá kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́. Ò ní làákàyè ni. Ṣé o bí wọ́n wá ṣé o bá pèsè dé ìbà òrò bí gbogbo ọmọ sẹ́kùn sí ìbà tó máa ránṣẹ́ kiri, máa bí ẹ̀rà ìwọ pé dé sẹ́ẹ̀tì mi, máa lé ẹ kúrò sẹ́ẹ̀tì mi olùsí.
Ẹ kí
Ló ṣẹlẹ̀ báyìí?
Ah, my producer, a ti fẹ́ ní crisis báyìí.
Crisis wo tún nìyẹn báyìí?
Mo ní ìdí obìnrin ọ̀sẹ̀ as soon as possible.
Ah, ah, ṣé ẹ arrange gbogbo cast yín tẹ́lẹ̀ ni?
Ẹ má sọ bẹ́ẹ̀.
Time ń lọ, báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Báwo lẹ ṣe ń ṣe báyìí?
Everybody náà ta ní láti lò ẹ má jẹ́ ká máa tẹ́ máa argue, a ní ìdìbò ilé.
Kí la wá fẹ́ ṣe sí báyìí?
Ẹ anybody kẹ́ ẹ pè wọ́n.
Time ń lọ, mi ò lẹ́nibody, time ti.
PM.
Ah, ṣe ẹ má bínú pé mo dá yín dúró látẹ̀kọ̀, ẹ̀jẹ̀ má bínú.
Ah, no problem.
À ń sẹ́tù nǹkan.
Mo ń gbọ́ kankan ni. Mo ń gbọ́ pọ́n ní ẹwà short of cast or something.
Bẹ́ẹ̀
Kò sí kọ́ńtà ń sẹ́tù náà báyìí náà.
Owó èèyàn wo lẹ̀ ń wá?
obìnrin ni àbí?
Of course, obìnrin.
Obìnrin.
Obìnrin la ní ìdílé.
Tẹ́ bá mind mi, mi ò impose anybody lé yín lórí, okay? Mo lọ́mọ kan. You understand? Ọmọ yẹn good. Tẹ́ bá ní kó sọ̀rọ̀ sí, ó máa sọ̀rọ̀ fún yín. Tẹ́ bá ní kó ṣe any character, ó máa play. She's very good. Mo recommend nǹkan fún yẹn lẹ́sọ̀ yẹn ṣé wà okay.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa, ẹ ní kó máa bọ̀.
Ẹni kó máa bọ̀.
I need wọn very very urgent.
Ẹni kó máa bọ̀, ẹni kó máa bọ̀.
I need wọn gidi gan.
No problem, máa wẹ̀ máa pè wá bí.
Ẹ jọ̀ọ́, inú wa máa dùn tẹ́ bá tètè
Ok, ẹ ṣé gan.
Ẹ fọkàn yín balẹ̀,
Ẹ ṣé gan sà.
mú wọn.
ẹ ṣe gan.
Ẹ ṣé gan yìí.
Àròpin ní tọmọ ẹ̀dẹ́ nìyàn, àṣepé ní tọlọ́run mi.
Eyes and pride doesn't take anyone anywhere in life. Eh? Now look at you. O máa ń parọ́. Nǹkan tí ọwọ́ ẹ̀ ò tó, o máa ń fi gọ̀ǹgọ̀ fà á. Nǹkan tí ò tiẹ̀ já mọ́ rárá ló máa ń pride pé ẹ èmi lélẹ̀, èmi nìyẹn. Eh? Now take a look. Ọmọọṣẹ́ ẹ tó máa ń bẹ ṣiṣẹ́ tẹ́lẹ̀, Jọládé. Ọjọ́ yẹn mo wọ̀ ní TV. She's now widely celebrated celebrity. Gbogbo ayé ló fẹ́ mọ̀. As a matter of fact, she's now the face of your industry. Eh? Ibikíbi tó bá lọ, àwọn èèyàn máa bẹ̀ wọ́n fẹ́ yà sọ. Ìwọ ṣàmọ̀ bó ṣe máa ń rush ẹ tẹ́lẹ̀ na dem dey rush me. Fine girl, I don arrive. Ìwọ tó gúdà tó star tó ń fi bí nǹkan tí mi mọ̀. Eh? O tún dẹ́kọ̀ láti Jẹ́mílá. Beautiful name tí mo ti ẹ̀ fún ẹ. O change ẹ̀ sí Janet. Ta ló jẹ́ yẹn? Ìwọ tó yẹ pé mọ̀mísí ẹ̀ wà nílùú wọn, wọ́n ń suffer, wọ́n ń jìyà. 5,000 mi ò sọ pẹ̀lú tó bá tiẹ̀ jẹ́ pé bó ṣe ń ṣe gbogbo ìgbéraga òṣì olórí burúkú tó ń ṣe, tó sọ pé ìyá ẹ̀ wà l'Amẹ́ríkà, ó ti ẹ̀ ń send owó díẹ̀díẹ̀ sí ìyá ẹ̀, bóyá bóyá àṣírí àti ẹ̀ bò díẹ̀. In this life, to get to the top, you need to be humble. O máa ní láti come down from your high horse. Keep yourself low. Àwọn makeup artist orí set tó bá máa bá wọn sọ̀rọ̀, wàá jágbe mọ́ wọn bí pé kò ṣe èèyàn kan ló bí wọn. Now all of that ni ló já sí. Jọ, kí ló gain? Kí lè rí ẹ? Dá mi lóhùn náà, ìwọ ni mo bá sọ̀rọ̀. My darling, pride, they say, comes before a fall. Àti kọ́kọ́ gbéraga. Ìgbéraga ẹni máa ṣe kí ni? Wọ́n máa gbé ẹ ṣọ́lẹ̀. Òun náà lè wọ́n ti gba mọ́tò ìdí. Owó lélẹ́lẹ̀ ò lè san mọ́. O ò tiẹ̀ lákòjọ rárá torí mọ́tò tó ń lò, àwọn wèrè tẹ́jọ́ kóra yín kiri náà ló tún gbé. Boyfriend ẹ tó tẹ̀ tó máa ṣe loving you pẹ̀lú ẹ̀, ó ti ṣe kí. Ó ti fi pride àti irọ́, ó ti jẹ́ kí Dàpọ̀, ó ti fi jẹ́ kó gba mọ́tò tó fún ẹ. Òun dà sí kò sọ́kùnrin tó lè ta ló ta ó ní star mọ́, ògùn ẹ ti tán, ta ló fẹ́ bẹ́ẹ̀ tó? Ìwọ tó jẹ́ pé tẹ́lẹ̀ tó bá ti bọ́ sí location, wọn yẹn máa bẹ selfie bí àràǹdẹ̀ nísìnyí, ìwọ ló ń bẹ̀ wọ́n ṣẹ́ ìmọ̀ mi ni. Ìwọ ló tún introduce ara ẹ̀ sí àwọn èèyàn. Jẹ́mílà, èmi ò ní pé ẹ̀ ń Janet o, torí gbogbo àdúrà tí mo ti ẹ̀ ń gbàdúrà fún Jẹ́mílà, Jẹ́mílà ìbò mi ló lọ́ ń bá, torí ìwọ ti change orúkọ tẹ̀ sí Janet. Eh? Take it easy. Ṣé o mọ nǹkan tó bá ti wá come back, tó bá ti jókòó? Bí mi ṣe ń bá ẹ sọ̀rọ̀, èmi ò mọ̀ bó ṣe ń sọ̀rọ̀ calm calm fún yàn. Torí mo ti try pẹ̀lú gbogbo ìgbà tó ń ṣe, mo máa ń sọ fún ẹ ní sùúrù. Wà á ní pé kí n fi ẹ́ lẹ̀. Ìwọ ló mọ nǹkan tó ń ṣe, mo ṣe bó ṣe. Mo rántí wọn lásán, mo ní ẹ mi ò fẹ́ lọ location yẹn ní onímọ̀ èwo actresses pọ̀ bẹ́ẹ̀ ni. And again, Jemila, if you are ever given a second chance, my darling, I will advise you take it slow. Eh? Let me tell you the secret of life, my darling. You have to be humble. You bring yourself down so God can take you up. I am not saying this for you to start crying, but I'm telling you what life is about. Anybody ní ayé tó bá ti ń gbéraga, àwọn èèyàn máa rò wípé àwọn tí ní gbogbo ẹ̀, kí la tún fẹ́ ṣe fẹ́lẹ̀ yìí. Bó tó bá ti ń jẹ́ kó mọ̀ pé ah, ẹ wò mí, mo need help, wọ́n á help ẹ. Tó bá lọ sí location, àwọn makeup artist, àwọn PM, àwọn máa bá wọn ṣeré, máa bá wọn rẹ́rìn, máa yọ̀ mọ́ wọn, má máa rí rẹ bí pé ìwọ kankan báyìí, irọ́ ni.
Because we are nothing but pencils in the hands of our Creator. I want you to think.
Rọra, àǹtí rọra ló bá. Ìgbà rẹ̀ lọ́rẹ́ o, kò yá dúró kò lóore o. Àǹtí rọra ló gbà, sista rọra ló gbà.
Bọ̀dá mi kò ń ṣe irú nǹkan yìí lélẹ̀.
Ìgbà rẹ̀ lọ́rẹ́ o, kò ló gbà rẹ̀.
Bọ̀dá mi. Bọ̀dá mi.
Is that not Janet Jacob?
So?
Damn, mo love girl yìí. And as in, gbogbo movie ẹ̀, kò sí movie ẹ̀ tó fẹ́ jáde tí mo ti wò gbà tí mo wà ní US. Mo máa ń wo ni, and I promise myself pé njọ́ tí bá ti rí, I'm gonna do something for her.
Ṣé mo pẹ́ sọ pé mo máa ń búyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣebí?
Ẹ bọ̀dá Kẹ́hìndé sọ pé o bọ́ àwọn.
Bọ̀dá mi, ṣe ẹ wà òkè?
Your brother?
Ṣé ẹ ya wèrè mọ́ tilẹ̀? Go to her and disgrace yourself. Go and embarrass yourself. Ẹni tó jẹ́ pé kò ní ẹ̀kọ́ bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ sí yàn, kò normal rárá ní lady yẹn, Janet Jacobs àbí kí lẹ pè. Kò normal. Tó bá sọ pé yóò normal, ó ń gbá lórí girl yẹn.
Are you kidding me?
Ẹ lọ tẹ́ra yín. Tí n bá sọ nǹkan tó ṣe fún mi fún yín. Ma,
Kí ló dé?
Yes, ma. Bẹ́ẹ̀ ṣe act yẹn. Mo kàn ń wò yín ni. Because I like you.
Oh, really? Thank you.
Yes. Ṣé rí, ẹ̀yin ni best actress nínú ilé wa.
Are you serious?
Yes.
Oh, thank you.
Yes. So, mo wá sọ pé I just want to take a selfie with you.
Hold on, please. I can't. You want to take a selfie with me?
Yes, ma'am.
Fóònù wo ló fẹ́ fi yà mí?
Techno ni, Techno WT.
Techno. Yes. Sórí pé o stupid. Sórí pé orí ẹ̀ ò pé. O fẹ́ fi Tecno yà mí. Àwọn tó ní iPhone gan-an wọn já wá bẹ́ẹ̀ yẹn, wọn já bí ẹran kó wá máa yà mí. Ìwọ tó wá ní Tecno, o láyàláyà, ò ń bọ̀, o fẹ́ wá yà mí fọ́tò. Ẹ́ o fẹ́ wá fún mi ní fo lójú, àwọn fo òṣì tó wà lójú ẹ̀yìn, o fẹ́ fi kó hàn mí, àbí? Padà sílé, lọ sọ fún mọ́mí àti dáàdì ẹ̀ pé kó ra iPhone fún ẹ. Tó bá ti ra iPhone fún ẹ, wàá wá padà wá, ẹ́ wàá wá bá mi, màá wá consider ẹ.
Before I upload the picture on Instagram, I will filter it.
You filter it. O bóyá sọ bóyá fọ́tọ́ sí mi lójú, you filter it. Just to say you go get out. Idiot, you want to take a picture with me?
I can use Beauty Pro.
Èmi ní Madam Jacob.
Ah, hey. Inú fíìmù làwa ti ń rí wọn àwọn pé ìwà wọn burú tó yìí.
Janet, Janet, Janet Jacob, ẹ̀ka ọbẹ̀ lè forí sọ̀gì, ṣé fẹ́ lè kíyàn? Ẹ lè tẹ̀ abẹ́rẹ́ wọn bọ́ ṣe rí wọ́n dàbí àpò ẹ̀wà. Yìí kí ni? Fẹ́ lè lárí méjì rádaràda. Ẹ wo bọ̀dá mi.
Jẹ́mílá, jọ̀ọ́ ọkọ mi torí Ọlọ́run, máa fẹ́ kó dáríjì mi. Àyíká nǹkan kún mi ló jẹ́ kí n rí báyìí. Kò tètè yé mi ni. Àbẹ́rẹ́ ayé mi lóde. Mo wá dẹni tó ń dágbé. Èmi tó jẹ́ pé ẹ wo bí mo ṣe wà. Tó yẹ kí n tó sẹ́lẹ̀ báyìí kí n máa jẹun ọmọ. Ẹ wò mí. Jẹ́mílá, jọ̀ọ́ ọkọ mi, dáríjì mi, dáríjì mi ọkọ mi.
Ìyá Jẹ́mílà, mọ́ sunkún mọ́, mọ́ sunkún mọ́. Jẹ́mílà, níbí bàgbà bá sọmọdé, ọmọdé ní gbẹ̀bí. Bàgbà náà bá sì sọmọdé, ọmọdé òun náà ni ó sì bẹ̀bẹ̀. Dákun, fọwọ́ wọ́nú kó dáríjì ìyá rẹ̀. Dákun. Dákun.
Màámi, wo ibi tí wàá bìkítà yín tó ṣe bà future mi jẹ́. Màá ti lose Dàpọ̀ nìyẹn. Màámi, ẹ fẹ̀tọ́ mi dùn mí. Ṣùgbọ́n ta ni mí tí mi ò lè dáríjì yín? Mo ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì mi. Tí Ọlọ́run bá lè dáríjì èmi tí n bá ti ṣẹ̀, kí ló dé tí mo ò lè dáríjì yín? Màámi, mo dáríjì yín.
Ṣé ọkọ mi?
Sista rọra, àǹtí rọra ló bá. Ìgbà rẹ̀ lọ́rẹ́ o, kò yá dúró kò lóore o. Àǹtí rọra ló gbà, Sista rọra ló bá ìgbà rẹ̀ náà rẹ̀ o kò ló gbà rẹ̀. Ẹ̀tọ́ mi, my right o. Ẹ̀tọ́ mi má fi dùn mí o. Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi o, ẹ̀tọ́ mi o, má fi dùn mí o. Èmi ló ń fẹ́ rí, jọ̀wọ́ máa ń lọ ṣá. Bó bá yá wọn ò ní rí ọmọ ẹlòmíràn lọ fẹ́ rí o, rọra ṣe.